Dára, Olúwa dára, Olúwa dára o, ó dára nínú ayé wa o, dára nínú ilé wa o, ó dára lórí ọmọ wa o, ó dára lórí ilé wa o, ó dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o, ó dára nínú ilé wa o, dára nínú ẹbí wa o, dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o, dára nínú ayé wa o, dára nínú ilé wa o, dára. Ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó ń gbé ògo kárí ògo o, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Ẹ̀yin lọ́ba àwọn ọba o, ta ló dàbí rẹ? Ẹ̀yin ló tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ, mo yìn ọ́ lógo, mo ké Hósánà sí ọba àwọn ọba o, mo ké Hósánà. Ta ló dàbí rẹ? Ẹ̀yin lọ́ba àwọn ọba o, ta ló dàbí rẹ? Ẹ̀yin ló tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ, mo yìn ọ́ lógo, mo ké Hósánà sí ọba àwọn ọba o, mo ké Hósánà sí Olúwa àwọn olúwa o, mo ké Hósánà. Ta ló dàbí rẹ? Ẹ̀yin lọ́ba àwọn ọba o, ta ló dàbí rẹ? Ẹ̀yin ló tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ, mo yìn ọ́ lógo, mo ké Hósánà sí Olúwa àwọn olúwa o, mo ké Hósánà.
Hosanna.
Dàbí rẹ, Olúwa o, ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ, Olúwa o? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo
Gbogbo alágbára láyé.
Kò sẹ́ni bí rẹ, Olúwa. Kò sẹ́ni bí rẹ láyé lọ́run o. Kò sẹ́ni bí rẹ o. Sẹ́ni bí rẹ láyé lọ́run o. Kò sẹ́ni bí rẹ o. Nínú gbogbo alágbára láyé o. Kò sẹ́ni bí rẹ, Olúwa. Sẹ́ni bí rẹ, ọba àwọn ọba o. Kò sẹ́ni bí rẹ o. Kò sẹ́ni bí rẹ, Olúwa àwọn olúwa o. Kò sẹ́ni bí rẹ o. Nínú gbogbo
Alágbára láyé.
Kò sẹ́ni bí rẹ,
Olúwa.
Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Jésù mi tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Lórí ọmọ wa, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Jésù mi tó jọlọ ń lọ, ta la bá fi ọ́ wé? Ó ṣé bàbá Ọlọ́run wa, ó ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o, lórí ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé Ọlọ́run alágbára. Ẹ ṣé bàbá Ọlọ́run, ẹ ṣé o, lórí ọmọ wa. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá lórí àwọn ọmọ wa, lórí èso wa, àwa dúpẹ́ o. Ẹ jẹ́ káyé kó pa á lẹ́kún, ẹ ṣé ọmọ, àwa yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣe o bàbá. Torí pé ṣe àánú yín dúró lórí ọmọ, lórí ilé wa, torí pé ṣe o, àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o bàbá, torí pé ṣe àánú yín dúró lórí ayé wa, torí pé ṣe àánú yín dúró lórí ẹbí wa, torí pé ṣe àánú yín dúró, torí pé ṣe, torí pé ṣe o bàbá, torí pé ṣe àánú yín dúró. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá wa, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Ló yẹ bàbá wa, ọpẹ́ ló yẹ. Olúọ̀run, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ. Òkú tó ti kú kó lẹ́yìn ọ o Jésù mi o. Òkú tó ti kú kó lẹ́yìn ọ o Jésù mi. Torí pé àwa yìn ọ́ o bàbá. Òkú tó ti kú kó lẹ́yìn ọ o Jésù mi o. Òkú tó ti kú kó lẹ́yìn ọ o Jésù mi o. Torí pé àwa yìn ọ́ o bàbá. Aláyé ni ó máa yìn ọ́ o bàbá o. Àwa aláyé ni ó máa yìn ọ́ ọmọ. Òkú tó ti kú ó lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́. Bàbá, òkú tó ti kú kó lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́ bàbá. Àwa aláyé ni ó máa yìn ọ́ bàbá o. Àwa aláyé ni ó máa yìn ọ́ ọmọ o. Òkú tó ti kú kó lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́. Bàbá, òkú tó ti kú kó lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́. Bàbá, what shall I render? What shall I render o? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? What shall I render? What shall I render, oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? To you, Lord, be all the glory, oh. To you, Lord, be all the honor. To you, Lord, be all the glory, oh. Adoration forevermore. To you, Lord, be all the glory, oh. To you, Lord, be all the honor.
To you, Lord, be all the glory, oh, adoration forevermore. To you, Lord, be all the glory, oh. To you, Lord, be all the honor. To you, Lord, be all the glory, oh, adoration forevermore. Amen. Wá sáàrin wa o, Ọlọ́run ògo, àjù méjì lọ o, àjù mẹ́ta lọ. Wá sáàrin wa, Ọlọ́run ìfẹ́ o, àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Wá sáàrin wa, Ọlọ́run ògo, àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Amen. Torí pé àjù méjì lọ, àjù mẹ́ta lọ, ọba yẹn ti sọ̀kalẹ̀ sáàrin wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa gbé ń ga pé láti jẹjọ láti gbàdúrà lórí àwọn ọmọ ìgbẹ́ Monday jẹjọ. Ọlọ́run dẹ̀ dáàbò bo àwọn ọmọ ìkòsí burúkú kó ṣubú lẹ́nikẹ́ni. Ìpinnu òkú kò ṣe lórí gbogbo àwọn èso wa, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì dáàbò bo gbogbo àwọn ọmọ yìí. Kò jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ lórí ẹnikẹ́ni. Kò jẹ́ gba lẹ́tà ọ̀fọ̀ lórí ẹnikẹ́ni. Kò jẹ́ gbé ẹnikẹ́ni lọ sọ́sùn. Kì í ṣe mímọ̀ ṣe wá o. Agbára oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Àánú la rí gbà lórí àwọn èso wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yìn ọ́ lógo fún àánú tá rí gbà lórí àwọn èso wa. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga pé Olúwa yìn ọ́ lógo fún àánú tá rí gbà lórí àwọn ọmọ wa. Ó yá àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbẹ́yìnga fìforúkọ yín lórí àwọn èso wa. A yìn lógo fún àánú tá rí gbà. A dúpẹ́ fún ọwọ́ agbára yín. A dúpẹ́ fún wàláyé yín. Torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ó ṣé o. Atóbijọba ìyanu, ó ṣeun. Kò sẹ́ni tó dàbí yín o. Agbẹ́yìnga, agbẹ́yìnga, àfìforúkọ yín. Agbẹ́gà, agbẹ́gà, agbẹ́gà o. Agbẹ́gà, agbẹ́gà, agbẹ́gà o. Ọba onílé ayọ̀, mo gbéga o. Ọba ẹlẹ́rù nìyí, mo gbéga lórí àwọn ọmọ mi, mo gbéga, mo gbéga, mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga o. Ọba ẹlẹ́rù nìyí, mo gbéga. Olúwa ó ṣé, torí pé ẹnìkan ló yẹ lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ kan máa yá mọ́, lórí èso kọ̀ọ̀kan lórí òkè yìí. Mo gbé ń ga torí pé ẹ̀yin ní pẹ́lọpẹ́ yẹ, ẹnìkan ní yẹ, ẹ̀ ń dáàbò bò wá, ẹ̀já sọmọ nù, ẹ̀jẹ̀ ká kópa lẹ́kún, pinnu òkú ẹ̀jẹ̀ ṣẹlẹ̀ wa lórí, gbogbo ọ̀nà tọ́ta ń gbà, ẹ ṣáà ń dípa, ẹ ń sọ ìmọ̀ta dasán. Atóbijọba ìyanu ṣe, Ọlọ́run àánú ó ṣe, atóbijọba ìyanu ṣeun, kìkì ògo, kìkì ọlá, ìkà agbára ọmọládà àlàáfíà, ògo àti ìyìn àtọlá yẹ orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìyá wa lọ síwájú Ọlọ́run. Ìyá wa lọ sọ fún Ọlọ́run pé Olúwa, mo tọ̀ yín wá torí àwọn èso mi ní àṣálẹ́ yìí. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ kí n rí yín, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ rí yín lórí àwọn èso mi, Olúwa ṣe kí ni? Olúwa dáríjì. Olúwa wẹ̀ mí tọkàn tara. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ rí yín lórí àwọn èso mi, Olúwa dáríjì mí. Olúwa wẹ̀ mí tọkàn tara. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ àmọ́ mi di mímọ́. Ọmọ kan máa yá mọ́ ni. Olúwa sọ di mọ́ pátá. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo tọ̀ ẹ́ wá lónìí, Ọlọ́run ìyanu. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọmọ kan máa yá mọ́, Olúwa dáríjì. Ọlọ́run àánú, Olúwa dáríjì. Olúwa wẹ̀ mí tọkàntara. Olúwa sọ mí di mímọ́. Agbára ọmọ ọlọ́mọdéṣẹ́ mọ́, Olúwa gbé wọ̀ mí. Agbára táwọn ọ̀rẹ́ mi àtàwọn ọmọ mi, agbára táwọn yóò fi dòkú sínú ẹ̀ṣẹ̀, Olúwa gbé wọ̀ wá. Ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn lórí àwọn èso mi. Ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn. Aṣáàkọ pé Ọlọ́run yóò ṣàánú fún àwọn tá Ọlọ́run yóò ṣàánú fún. Ẹ fọ̀rọ̀ fẹ́ gbà àwọn tá Ọlọ́run yóò fọ̀rọ̀ fẹ́ gbà. Àtẹ̀mí àtàwọn ọmọ ọmọ kọ́ máa yá, Olúwa fọ̀rọ̀ fẹ́ gbà wá. Olúwa fàánú gbà wá kí a lè rí ẹ̀yìn Ọlọ́run nínú àdúrà tòní, kí ọwọ́ yín kó lè fa nínú ayé wa, nínú ilé wa. Olúwa dáríjì wá. Olúwa ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa.
Amen. Sister mi, mummy, daddy, ẹ jẹ́ sọ fún Ọlọ́run lórí àwọn èso wa. Olúwa, àwọn ọmọ mi rè sẹ́yìn, mi ò lè dá tọ́ wọn, mi ò lè dá darí wọn, mi ò lè dá ṣe ohunkóhun láìsí ìtọ́ni ẹ̀yin Ọlọ́run. Mi ò ní agbára tí mo lè fi dáàbò bò wọn láìsí ẹ̀yin Ọlọ́run. Òun mo ṣe ń kó wọn wá síwájú ẹ̀yin Ọlọ́run ní ìgbà gbogbo. Olúwa, bá mi dáàbò rẹ bo àwọn ọmọ yìí. Olúwa, bá mi rọ̀jò ààbò rẹ lé wọn lórí. Òjò ààbò rẹ má fọkàn mi níṣẹ́, ó lè bá mi rọ̀ lórí gbogbo àwọn èso mi. Ọmọ ọmọ kan máa yá ọmọ ní, ó lè bá mi rọ̀ sínú ayé wọn. Olúwa, rọ̀jò ààbò rẹ sínú ayé wọn kí ọwọ́ ayé kó máa ṣe ká wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, mo kó àwọn ọmọ mi tọ̀ yín wá. Mo kó àwọn ọmọ kọ́ máa yá ọmọ tọ̀ yín wá. Olúwa, bá mi rọ̀jò ààbò lé wọn lórí. Ẹ̀jẹ̀ ààbò rẹ bá mi rọ̀ lé wọn lórí. Ẹ̀jẹ̀ ààbò rẹ lé bá mi rọ̀ lé wọn lórí. Ẹ̀jẹ̀ ààbò rẹ tẹ́ fi bọ́ àwọn tẹ́ fi mọ́ nílẹ̀ Góṣẹ́nì tí mi ò fi ṣẹlẹ̀ sí wọn, tí kò ń pa ní Íjíbítì tó dé ilẹ̀ Góṣẹ́nì. Ààbò iná ni mo béèrè lórí àwọn èso mi, lórí gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè yìí. Olúwa, rọ̀jò ààbò rẹ lé wa lórí. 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 Jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn lórí ọmọ kọ̀ọ̀kan. Jẹ́ kó máa ṣàn lórí àwọn ọmọ wa. Jẹ́ kó máa ṣàn lórí ilé wa. Jẹ́ kó máa ṣàn lórí ọ̀dẹ̀dẹ̀ wa. Ọlọ́run ìyanu, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ààbò, ààbò rẹ ò bàbá, nílé lóko nírìn àjò, dáàbò rẹ bò wá o. Ààbò, ààbò rẹ ò bàbá, nílé lóko nírìn àjò, dáàbò rẹ bò wá o. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa, dáàbò rẹ bò wá nílé lóko nírìn àjò ni, dáàbò rẹ bò àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ tó wẹ́rẹ́ orí òkè yìí. Olúwa, rọ̀jò ààbò rẹ lé wọn lórí. Olúwa, rọ̀jò ààbò rẹ lé wọn lórí. Olúwa, rọ̀jò ààbò rẹ lé wọn lórí. Olúwa, rọ̀jò ààbò rẹ lórí wọn. Àtàwọn tó wà ní ṣọ́ọ̀ṣì tó wà lọ́nà jíjìn ni, àwọn tó wà ní Nàìjíríà tó wà lókè òkun ni, Olúwa, rì wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Jésù Kristi Olúwa wa, amen. Ìjà ti béèrè áńgẹ́lì ààbò. Olúwa, máa ṣe olùṣọ́ fún àmọ́ mi. Tí áńgẹ́lì ààbò bá ti ń ṣe olùṣọ́ fún wọn, àti àwọn kékeré ni wọn ò ní ṣeré ṣe tó máa fi ṣubú, tí ẹ̀yà máa fi ní ìpalára. Àwọn tó ń lọ sílé ìwé ni wọ́n ń lọ láyọ̀, wọ́n á dé láyọ̀. A sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, áńgẹ́lì ààbò, máa ṣe olùṣọ́, sọ̀kalẹ̀ pẹ̀lú àwọn mi, máa ṣe olùṣọ́ fún wọn ní gbogbo ọjọ́ ayé wọn, lójú olójàlá, láàárọ̀ lálẹ́ ni. Áńgẹ́lì ààbò, sọ̀kalẹ̀ sínú ayé àwọn mi. Ó yá, máa já aláàbò fún wọn, máa ṣọ́ wọn. Áńgẹ́lì ààbò ní áńgẹ́lì ọ̀run, áńgẹ́lì ọ̀run tí ṣe áńgẹ́lì ààbò, sọ̀kalẹ̀ sínú ìdílé mi, máa ṣọ́, máa ṣe olùṣọ́ fún àwọn mi. Ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ni nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, ó lọ máa jẹ́ olùṣọ́ fún wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Áńgẹ́lì ààbò, áńgẹ́lì ààbò, áńgẹ́lì ààbò, mo pè é sọ̀kalẹ̀ sórí àwọn èso mi, sórí ọmọ ọmọ kọ́ máa yá mọ̀. Ó yá, bá máa dáàbò rẹ̀ bò wọ́n. Ó lọ bá máa dáàbò rẹ̀ bò wọ́n. Ó lọ bá máa dáàbò rẹ̀ bò wọ́n. Áńgẹ́lì ààbò rẹ nínú ìwọlé wọn, nínú ìjáde, lójú lójàlá, níbi iṣẹ́ wọn, níbi oko wọn, nílé ìwé wọn ni. Áńgẹ́lì ààbò, áńgẹ́lì ààbò, áńgẹ́lì ààbò, ó yẹ sọ̀kalẹ̀. Ó yẹ máa dáàbò ọmọ mi. Ó yẹ máa dáàbò ọmọ kọ̀ọ̀kan táwọn lábẹ́ píàlẹ̀ nìyí, àwọn ọmọ ìjọ orí òkè gbọ̀ngàn, àwọn tó wà Nàìjíríà tó wà lókè òkun ni, àwọn tó wà lábẹ́ píàlẹ̀ nìyí. Olú, áńgẹ́lì ààbò rẹ, Olúwa fi bò wá, Olúwa fi bá ọmọ wa, Olúwa fi bá ọmọ wa, Olúwa fi bá ọmọ wa. Áńgẹ́lì ààbò tí ọwọ́ yóò ní ká wọn, tọwọ́ kò ní ká wọn, tá ní sánikánì nínú wọn, tá ní romi fún wọn, tá ní rẹ̀jẹ̀ fún wọn. Áńgẹ́lì ààbò yìí mò ń béèrè, ó yá sọ̀kalẹ̀, ó yá máa bo àwọn yìí, ó yá máa ṣolùṣọ́ fún wọn. Gbogbo àwọn torúkọ ń bẹ lábẹ́ ọ̀tá yìí, áńgẹ́lì ààbò, ó yá máa ṣolùṣọ́ fún wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru ni. Ṣolùṣọ́ fún wọn, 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 ṣolùṣọ́ fún wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run, agbára Ọlọ́run alààyè, yí àwọn ọmọ mi ká, kí ogun ayé kó má ṣe ká wọn. Ẹ jẹ́ á sọ di àdúrà o. Ṣé bá ṣe ń gbàdúrà wẹ́rẹ́wẹ́rẹ́ every week yìí, Iṣẹ́ ńlá ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ là ń ṣe kí ni o, là ń ṣe kí là ń ṣiṣẹ́ lé lórí. Ẹ yá sọ fún Ọlọ́run pé Ọlọ́run, agbára Ọlọ́run alààyè, ó yá sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ mi. Inú agbára Ọlọ́run alààyè, ó yá máa jò nínú ayé wọn, níbi iṣẹ́ wọn ni, nílé ọkọ wọn ni, níbi ọjà wọn ni, nílé ìwé wọn ni. Ọlọ́run ààbò, agbára Ọlọ́run alààyè, ó lọ sọ̀kalẹ̀ lé wọn lórí. Ó yá máa bá wọn rìn àjò ayé wọn. Iná agbára yí àwọn ọmọ mi ká, kí ọfà ayé má ṣe bà wọ́n, kọ́fà òkùnkùn má ṣe rí wọn mú, kọ́wọ́ ayé má ṣe ká wọn. Olúwa bá mi dáná agbára lórí àwọn ọmọ mi. Olúwa bá mi rọ̀jò iná agbára lé wọn lórí. Olúwa bá mi rọ̀jò iná agbára sórí ògo wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Ẹ̀mí mímọ́ o, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè. Olúwa bá mi rán sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ mi, sínú ayé ọmọ ọkọ, ayé ọmọ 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 ni. Olúwa bá mi rọ̀jò agbára lé wọn lórí. Olúwa rọ̀jò agbára lé wọn lórí. Káyé má ṣe rí wọn mú, káyé kó má ṣe rí ògo wọn fọwọ́ kan ògo wọn, káyé kó má ṣe dá wọn dúró níbi rere tá Ọlọ́run ti ṣèlérí fún wọn. Ọlọ́run májẹ̀mú mi, jọ nínú àánú rẹ̀, bá mi wọ̀ ní agbára, bá mi rọ̀jò agbára lé wọn lórí, bá mi rọ̀jò iná agbára lé wọn lórí. Iná agbára Ọlọ́run alààyè, tọwọ́ ayé ò lè ká wọn, tọwọ́ òkùnkùn ò lè ká wọn, tọ́fà níbi ò lè bà wọ́n, tọwọ́ ayé ò lè rí wọn mú. Olúwa bá mi rọ̀jò ààbò ilé wọn lórí. Olúwa bá mi máa rọ̀ agbára Ọlọ́run ààbò, agbára Ọlọ́run alààyè, bá mi dá sínú ayé wọn. Iná agbára tí ń jó gbogbo iṣẹ́ òkùnkùn lẹ́sẹ̀kẹsẹ̀, iná agbára tọwọ́ ayé ò lè kọ̀ wọ́n, iná agbára tí ẹ̀gún ìdílé ìyá, ìdílé bàbá ò lè borí wọn. Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa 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 dá sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ìjà sọ fún Ọlọ́run, gbogbo plan ibi ní ọjọ́ iwájú àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ sagbára nù. Gbogbo plan òkùnkùn lórí ọjọ́ iwájú àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ sagbára nù. Ìpinnu òkùnkùn lórí àwọn èso mi, ó yẹ sagbára nù. Gbogbo ibi ọjọ́, gbogbo agbára òkùnkùn lórí ọjọ́ iwájú àmọ́ mi, ó yẹ sagbára nù. Ẹ lágbára láti fọkàn àmọ́ mi torí pọ́n ti wà lábẹ́ kí ni ó, wọ́n ti wà níwájú Ọlọ́run alààyè. Ìmọ̀ òkùnkùn lórí ìṣeré wọn, lórí ayọ̀ wọn, ó yẹ sagbára nù. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa lẹ́ẹ̀kan mọ́ láṣẹ, gbogbo alágbára ọ̀tá lórí ayé àwọn ọmọ mi lọ́jọ́ iwájú, lórí ọjọ́ iwájú wọn ni, ó yẹ sagbára nù, ó yẹ sagbára nù, ó yẹ sagbára nù. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí àwọn èso mi, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ yọ ọjọ́ iwájú àwọn mi lẹ́nu, ẹgbẹ́rún Olúwa, ó yẹ ìdá aláìlágbára. Ẹ ṣe ń gbèrò náà, èrò náà kó máa yí padà lẹ́yìn lórí. Ọfà gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí àwọn èso mi, ó yẹ máa padà lé wọn lórí. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ro àwọn ọmọ mi, ibi ni kó máa jẹ́ tiwọn. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ibi lórí àwọn ọmọ mi, ibi ni kó máa padà lẹ́yìn lórí. Gbogbo ẹni tó ń dẹrù ibi lórí àwọn ọmọ mi, ẹrù bí yóò yẹ bẹ̀rẹ̀ sí máa gbé. Ipá àti ètò òkùnkùn lórí àwọn èso mi, Olúwa ẹ sọ́dà sán. Olúwa ẹ gbàkóso lórí àwọn èso mi. Olúwa ẹ fara yín hàn. Gba gbogbo ògo, gba gbogbo ògo. Jẹ́ kí ògo àtọlá kó jẹ́ ti yín, kí ìtìjú kó jẹ́ Sátánì. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ká tó lọ tó àṣálẹ́ yà, Ọlọ́run ní ká sọ tẹ́lẹ̀ sórí àwọn yẹn. A máa sọ tẹ́lẹ̀ sórí ayé wọn gẹ́gẹ́ bí òbí rere tó ń wá ìlọsíwájú àwọn ọmọ wa. A máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ṣùgbọ́n ká tó sọ tẹ́lẹ̀, já ti gbàdúrà. Ta ni alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ mi tó ń bínú sí wà láàyè àwọn ọmọ mi? Ilẹ̀ ńlá ló máa ṣe kí ni máa gbé wọn mì. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìṣera ọmọ mi nísìnyí ni, lákòókò yìí, ní ọjọ́ iwájú ni. Gbogbo ẹnikẹ́ni tó ti rí ògo ọjọ́ iwájú àwọn ọmọ mi tó fẹ́ gbógun tiwọn, tàbí tó ń plan ẹ̀, tàbí tó ti plan ẹ̀, tó ì máa plan ẹ̀ ní, idà náà ó yá máa bọ́lé wọn lórí. Ìpinnu yìí lórí àwọn ọmọ mi kò gbọ́dọ̀ jọ. Ẹ̀yin alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ó yẹ sagbára nù lórí àwọn ọmọ mi, lórí ògo àwọn ọmọ mi ọjọ́ iwájú. Ẹ di aláìlágbára, ó yẹ ẹja gbàdúrà Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́ o, mo pa láṣẹ ni tábàárí ẹnikẹ́ni tó fẹ́ gbógun, tó plan ibi lórí ayé àmọ́ mi, ìdílé ìyá mi náà ti dìde, ìdílé bàbá ni, ìdílé ọkọ ni, láyìíká àtàgbègbè táwọn ti lọ lọ́kọ, tó ti lọ láya ni, láyìíká àtàgbègbè tó ń gbé ni, tó fẹ́ gbógun tọjọ́ iwájú àmọ́ mi, Olú ẹgbọ́rọ̀ Olúwa, ó yẹ sagbára nù. Ẹ ti plan ẹ̀ ní, ẹ̀yìn máa plan ẹ̀ ní. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sọ ọ̀pọ̀ ògùn lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kọ́ máa yá mọ́, ó yá, agbára Ọlọ́run là kó máa fọ́ yín tútù, àrà náà kó máa tú yín ká. Ìmọ̀ yóò gbọ́dọ̀ jọ lórí àwọn ọmọ mi o, ìmọ̀ yóò gbọ́dọ̀ jọ lórí àwọn èso mi. Gbogbo àwọn orí òkè yìí, gbogbo alágbára tó ń wo ọjọ́ iwájú wọn láti kékeré wọn débi tó ń dàgbà, tó fẹ́ dí ìlọsíwájú wọn lọ́wọ́, ó yẹ ẹ sagbára nù, ẹ sagbára nù, ẹ sagbára nù, ẹ sagbára nù. Ìmọ̀ yóò gbọ́dọ̀ jọ, èrò yóò gbọ́dọ̀ jọ. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ayé ò ní rí mú. Àwọn ọmọ mi ní ọmọ kọ́ máa yá mọ́, ìpinnu kò ní ṣẹlẹ̀ lórí. Gbogbo ẹnikẹ́ni tó rọ̀bì ròyìn ibi ni kò jẹ́ tiwọn, ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A fẹ́ sọ tẹ́lẹ̀ sórí àwọn ọmọ yìí. Ẹ já wo Matthew 12:33. Matthew 12:33. Kí ni Matthew 12:33 sọ pé? Ó ní sọ gidi rere, ó ní èso á sì di rere. Sọ gidi rere, èso á di rere. Ohun tá a nílò níbẹ̀ nìyẹn. A fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé àmọ́ wa pé kán lè ṣe kí ni o, ká sọ tẹ́lẹ̀ sọjọ́ iwájú wa, máa gbàdúrà ẹlẹ́mẹ̀ta lórí ayé wọn. Ó ní sọ gidi rere, èso á di rere. Ohun tó bá ń sọ sórí wọn yẹn ló máa ṣe kí ni sí rere, ló máa wá sí ìmúṣẹ. Tó bá wo àwọn ayé, wọn máa sọ̀rọ̀ pẹ̀lú ọmọ wọn pẹ̀lú èpè ni. Ṣùgbọ́n àwọn tá a wà nínú Ọlọ́run, kí làwọn fẹ́ ṣe fún àwọn wa? A máa sọ tẹ́lẹ̀ ohun rere sínú ayé wọn. Ìwọ ọmọ ìwà yàn wá yanjú, wà á rí ògo ẹ lò, ọwọ́ ayé ò ní ká, ìpinnu kò ní ṣẹlẹ̀ ẹ lórí. Ohun tó à ń sọ yẹn ló máa ṣe kí ni o, ló máa fà nínú ọjọ́ ayé wọn. Ò ní ṣẹrú, ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ ní ṣẹrú ara yín. Ẹ̀yin gbogbo ilẹ̀ máa rí ògo yín lò. Àánú máa fọ̀ nínú ayé yín, ẹ̀ ní ṣẹrú ẹgbẹ́ yín, ẹ̀ ní wà lẹ́yìn, ẹ máa máa lékè ṣá ni. Àwọn sọ tẹ́lẹ̀ tá a máa sọ sínú ayé àwọn ẹ ní àṣálẹ́ yìí nìyẹn. Ṣùgbọ́n ká tó gbàdúrà yẹn, mo fẹ́ kí ká sọ, mo fẹ́ kí a kí fún yín ní ká gbàdúrà lórí ìtọ́ni tọ́lọ́run fún mi, kí a máa gbàdúrà lé lórí tàbí wọ́n nìní. Mo gbàdúrà pé èmi àtẹ̀yin à ní fọwọ́ ara ṣera lórúkọ Jésù. Mo rí ìran yẹn tọ́lọ́run fi hàn mí. Bóyá ìyá ọkọ ni o, bóyá ìyá ìyàwó ni, mi tẹ̀ mọ́ èyí tó jẹ́ nínú obìnrin yẹn. Àwọn ọmọ ẹ̀ fẹ́ ṣe ìyàwó kan rí ọkọ àti ìyàwó yẹn, wọ́n fẹ́ ṣe ìyàwó. Wọ́n dẹ̀ ti wà, dàyọ̀ ìwà ṣe first one, introduction náà ìwà ṣe. Àwọn èèyàn ti jókòó sínú sitting room yẹn, wọ́n ti pọ̀. Ọkọ àti ìyàwó náà sì máa wo náà máa wọlé wá. Ṣùgbọ́n ìyá ìyàwó yẹn wá dúró láàárín sẹ́yìn àwọn obìnrin ilé pé kó táṣẹ sẹ́nu ọ̀nà. Bí ìyá ìyàwó ní bá ìyá ọkọ mi ìwà ọmọ èyí tó jẹ́ láwọn méjèèjì. Pé kó tẹ̀sán sẹ́nu ọ̀nà, tí wọ́n bá ti mọ́yẹ báyìí wọlé sínú aṣọ, wọn gbọ́dọ̀ jẹ́ kó wọlé. Àwọn wọ́n dà pé òun ló ní nǹkan ẹ̀, ṣé òun ló yẹ kó ti máa wà lẹ́yìn àwọn ìyàwó ni, ìyàwó lé. Báwọn ọmọ ẹ̀ ṣàṣe gbà tó rí pé wàhálà ẹ̀ ti pọ̀, báwọn ọmọ ẹ̀ ṣe bínú, bọ́n ṣe wọnú sitting room yẹn nìyẹn. Ọkọ àti ìyàwó dẹ̀ lọ pé wò ẹ yẹ káwọn travel kúrò níbí ìjà rẹ̀. Bí yóò ṣe jẹ́ kí wọ́n súre fún àwọn ọmọ ẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ fi ń pòwe ní o. Jẹ́ kí èmi àtẹ̀yin ní ọjọ́ ayẹyẹ àwọn ọmọ wa, à ní fọwọ́ ara wa, à ní fi tú ayẹyẹ àwọn ọmọ wa ká lórúkọ Jésù. Àwọn ìgbésẹ̀ tá a máa gbé, àwọn ìyá mìíràn wọ́n máa kanra kọjá kí wọ́n lè má jẹ́ obìnrin ilé. Ó lè jẹ́ pé wọ́n máa ní nǹkan báyìí náà gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí náà gbọ́dọ̀ ṣe.
Ayé àtijọ́ ni gbogbo compulsory. Ayé ìsìn, oore ọ̀fẹ́ Jésù ṣe kí ni o, ó ti wà fún wa. Táwọn bá mọ́kọ wálé tàbí múyàwó wálé, ẹ já fòrò ọ̀fẹ́ gba ọkọ. Ohun tọkọ bá ní, ká ṣe kí ni o, ká fòrò ọ̀fẹ́ gbà. Àní fọwọ́ ara wa ti àwọn síta in the name of Jesus Christ. Nígbà tó máa rẹ wọ́n wá retí àwọn ọmọ yẹn, àwọn yẹn wá wọlé. Nígbà tó máa wò ta, wọn náà ọmọ wo wọn ti bọ́ sí mọ́tò, wọn ti lọ. Ìyá ìyàwó tàbí ìyá ọkọ ló dẹ̀ kọ́ sí wa láyẹn. Ẹ jẹ́ kí bàtà yẹn ká gbàdúrà níbẹ̀ yẹn ká tó lọ súré fún àwọn ẹ̀kọ́. Olúwa, má jẹ́ fọwọ́ ara mi tú ọjọ́ ayẹyẹ àmọ́ mi ká. Èṣù má jẹ́ ó mú mi ṣìṣe. Ìjọ tó yẹ kí n gba yìí lórí àwọn ọmọ mi, má jẹ́ ṣe kí ni, má jẹ́ gbẹ̀tẹ́. Ìyá ẹ̀ náà wá ń blame pé wọ́n ló dẹ̀ kọ́sẹ̀ o. Má jẹ́ kí gbẹ̀tẹ́, má jẹ́ ń ga àbùkù níjọ́ ayẹyẹ àmọ́ mi. Ó lè má jẹ́ sìn ín, ó lè jẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú lọ́lọ́run fi hàn. Ẹlòmíràn ló máa ní, à mi ò tẹ̀ lè jẹ́ kó fẹ́, mi ò lè jẹ́ ó ṣe kinní kan. Àwọn ìgbà tó bá fi wọn láyè láti fẹ́ra wọn, á dẹ̀ fúnra wọn travel. Brother kan tí mo gbé ẹ̀rí tán ní àwọn ò fẹ́ kí wọ́n fẹ́ra wọn, kán ní wọn lè fẹ́ra wọn, ṣùgbọ́n fẹ́ra wọn lẹ́yìn ààrẹ, lẹ́yìn wọ́n fẹ́ra wọn lẹ́yìn lẹ́yìn wọn náà tẹ̀sí bímọ méjì mẹ́ta. Kò sí kan tó lè gbogbo àwọn tó ń parẹ́ pé kí wọ́n fẹ́ra wọn. Wọ́n kọ̀ dẹ̀ dákẹ́ ni, ṣùgbọ́n àbùkù yẹn wà ń bẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, má jẹ́ fọwọ́ ara mi tú ìgbéyàwó àmọ́ mi ká. Ọjọ́ ayẹyẹ àmọ́ mi, má jẹ́ fọwọ́ ara mi tú wọn ká. Àdúrà yẹn, àwọn táwọn ọmọ ìwà kékèké, àwọn kan lè ní àpótí ṣe tó kàn mí, à ń gbà fún ọjọ́ iwájú wọn ni. Má jẹ́ fọwọ́ ara mi ṣẹ́ra mi, má jẹ́ fọwọ́ ara mi bà ìyá ọmọ mi jẹ́. Ayé má jẹ́ ó tì mí ṣìṣe, má jẹ́ nǹkan àbùkù níjọ́ ayẹyẹ àmọ́ mi. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, níjọ́ ayọ̀ àmọ́ mi, níjọ́ ayẹyẹ àmọ́ mi, má jẹ́ fọwọ́ ara mi tú wọn ká, má jẹ́ fọwọ́ ara mi bà ọjọ́ ayẹyẹ àmọ́ mi jẹ́, má jẹ́ fọwọ́ ara mi ṣẹ́ra mi, má jẹ́ nǹkan àbùkù ní ọjọ́ náà, ní ọjọ́ ẹ̀yẹ tó yẹ kéèyàn gbẹ ẹ̀yẹ, má jẹ́ kábùkù kó wọlé tọ̀ mí wá. Èṣù má jẹ́ òun mi ṣìṣe, má jẹ́ ṣìṣọ́, má jẹ́ ṣìwàhù. Gbogbo ìgbésẹ̀ tí màá gbé tó máa dí ayọ̀ àmọ́ mi lọ́wọ́, Olúwa, má jẹ́ ń gbé o. Èṣù má jẹ́ ó tọ̀ mí, ayé má jẹ́ ó tì mí ṣìṣe. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, níjọ́ ayẹyẹ àmọ́ mi, má jẹ́ fọ́ ara mi tú ìgbéyàwó àmọ́ mi ká, má jẹ́ fọ́ ara mi tú ìgbéyàwó ọmọ mi ká. Ìgbésẹ̀ tí màá gbé, ọ̀rọ̀ tí màá sọ tó ní jẹ́ tó ń gbáre ní ọjọ́ náà, má jẹ́ ó fa nínú ayé, má jẹ́ ó fa nínú ayé ẹnikẹ́ni nínú wa. Olúwa, jọ̀ọ́, ṣàánú fún àdìwámù, ràn wá lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú, Jésù Kristi Olúwa wa, amen. Ẹja ti sọ fún Ọlọ́run. Olúwa, jọ̀ọ́, mo bẹ̀ ní ọjọ́ alẹ́ mi, ní ọ̀sán ni, nígbà tí ire àwọn ẹ̀ máa dé, má jẹ́ ń dẹni àwátì. Àwọn ọmọ ẹni wọn náà, ọmọ ẹ sọ pé àwọn alọ́ṣẹ́ ẹyin, àwọn alọ́sí registry, kì í ṣe dandan kóbì wà ń bẹ̀. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, má jọ ń fẹ́ lòmíràn rọ́pò mi. Má jẹ́ káyé kó ṣe kí ni o, kó kọ̀yìn mí sáwọn ọmọ mi. Ìwà tí màá wú táwọn máa fi kọ̀yìn sí mi, má jẹ́ wù ú. Gbèsè tí màá gbé táwọn máa sọ mí láìmọ̀ ṣe, má jẹ́ ń gbé. Fúnra ẹ máa tọ́ mi, máa darí mi. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní ọjọ́ ayẹyẹ àwọn ọmọ mi. Ọlọ́run má jẹ́ fẹ́ lè wọ́n rọ́pò àwọn ọmọ mi. Olúwa, ìṣèwájọ mú mi ṣiṣẹ́, ọwọ́ ayé má jẹ́ ká mi. Gbogbo ipá àti ètò òkùnkùn, Olúwa, bá mi sọ́dá sàn. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ké pè gbogbo òbí kọ̀ọ̀kan, bàbá ni, ìyá ni, tá à ń bẹ lábẹ́ prayer line. Ọlọ́run májẹ̀mú, ìjọ ṣera àmọ́ wa, má jọ fẹ́ lòmíràn rọ́pò wa, má jọ fẹ́ lòmíràn rọ́pò wa. Olúwa, jọ̀ọ́, ṣàánú fún wa. Ìjà gbàdúrà. Olúwa, ògòdè mi pé má jọ jẹ́ tiwa, má jọ jẹ́ tàmọ́, má jọ jẹ́ tiwa, má jẹ́ ṣe làálàá lásán. Ẹ sọ fún Ọlọ́run, má jẹ́ ṣe làálàá lásán, má jẹ́ iṣẹ́ fẹ́ lòmíràn láti jẹ. Ayé má jọ gbígba bí ọmọ mú mi, má jẹ́ sọmọ nù, má jẹ́ ká kó fọmọ dààmú mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, má jẹ́ ayé fọmọ dààmú mi, má jẹ́ ká kó fọmọ pa mí lẹ́kùn. Ẹrù tàbí ọmọ kì í tú, má jọ ké wá ká mi mọ́lẹ̀. Ọlọ́run, nínú àánú rẹ̀, ṣàánú fún mi lórí àwọn èso mi.
Ọlọ́run, nínú àánú rẹ, jẹ́ kí ayọ̀ mi kó kún lórí àwọn èso mi. Má jẹ́ mọ̀ bànújẹ́ láàárọ̀, má jẹ́ mọ̀ lọ́sàn-án, má jẹ́ mọ̀ lálẹ́. Ó yẹ máa sọ́ di àdúrà. Ìbànújẹ́ ó kéré ó tóbi, má jẹ́ ó ṣe kí ni, má jẹ́ ó wú ọ̀dẹ̀dẹ̀ mi. Ọlọ́run májẹ̀mú tí mo ìbẹ̀rẹ̀ àmọ́ májẹ̀mú òpin wọn. Ó yẹ ẹjẹ́ á máa gbàdúrà, kábẹ̀sì máa sọ fún Ọlọ́run. Ayé má jẹ́ òfin náà ọmọ jó mi. Ayé má jẹ́ ó gbọ́ ọmọ lọ́wọ́ mi. Má jẹ́ káyé kó fọmọ, má jẹ́ káyé kó sọ ọmọ dìdàkidà mọ́ mi lọ́wọ́. Sọ fún Ọlọ́run pé Olúwa, má jẹ́ káyé kó fi ọmọ nà mí ní pàṣán. Ayọ̀ mi lórí àmọ́ mi, má jẹ́ káyé kó sọ di ìbànújẹ́. Ẹkún òṣè má jẹ́ ó wọnú ọ̀dẹ̀dẹ̀ mi. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, jọ̀ọ́ ràn mí lọ́wọ́, dáàbò bò mí tọmọtọmọ, tilétilé mi. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹjá tó wá sọ fún Ọlọ́run. Ó ní sọ igi di rere, ó ní èso àṣekínú á di rere. Ẹjá bẹ̀sì máa sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin èso tẹ́tún mi jáde, ẹ gbọ́rọ̀ Olúwa. Ibi gíga làyè yín wà, ayé ò ní já yín bọ́, ẹ̀ ní dídàkidà, ọwọ́ ayé ò ní ká yín. Ègún ìdílé ìyá, ìdílé bàbá ò ní mú rí, kò ní rí mú. Orí lẹ máa jẹ́, ẹ̀ ní jẹ́rù, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mú, ẹ̀ ní wọnú ìpọ́njú, ẹ̀ ní wọnú ìdààmú, ẹ máa ṣe rere ló jẹ́ ẹ̀mí mi. Ẹ rí ògolo, ó yẹ ẹja sọ di àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo sọ tẹ́lẹ̀ lórí àwọn èso mi. Ọmọ ọmọ kan máa ya ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ọwọ́ agbára Ọlọ́run àlà kó wọnú ayé yín lọ. Ọwọ́ ìṣeré kó wọnú ayé yín lọ. Iná ayé ò ní jó yín, iná ọmọ ò ní jó yín, ọwọ́ kò ní ká yín. Ayé ò ní fi í pa mí lẹ́kún. Ibi gíga làyè yín wà, ó yẹ máa lọ síbi gíga. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kò máa jẹ́ tiwọn. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa yín síbi, ibi ni kò máa sọ̀ka ilé wọn lórí. Ẹ̀yin èso tẹtúnú mi játa tọmọ ọmọ kọ́ máa ya ọmọ, ẹ ó ṣe lọ́làlàyé. Ibi tó bá ti ń pọ̀ lóríire, ibẹ̀ lẹ máa máa yọjú. Àìsàn ò ní wọlé tọ̀ yín wá, ẹ̀ ní ṣàìsàn ara, ẹ̀ ní ṣàìsàn tẹ̀mí, ẹ̀ ní wọ́wọ́ tì, ẹ̀ ní ṣaláìní ohun tó dára. Ìpéjọpọ̀ kò ní ṣẹlẹ̀ lórí ẹnikẹ́ni tó bá pèsè dání ibi. Ibi ni kò máa ṣẹlẹ̀ sí wọn. Ẹnikẹ́ni tó bá rọ èrò ibi lẹ́yìn lórí, ibi ni kò máa padà lé wọn lórí. Gbogbo ìpéjọpọ̀ tán nínú ayé yín lórí àwọn èso mi, lórí àwọn ọmọ ọmọ kan máa yá mọ́, lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè olú ẹ̀fín náà tààrà tún wọn ká. Ayọ̀ ní tẹ̀yìn ọmọ yìí, ayọ̀ ló máa jẹ́ tí gbogbo ọjọ́ ayé yín. Ẹ̀ ní ṣaláìní ohun tó dára. Ọwọ́ òkùnkùn ní ká yín, ọwọ́ ayé ò ní ká yín. Ibi gíga làyè yín wà, ó yẹ máa lọ síbi gíga. Ayọ̀ ní tí gbogbo ọjọ́ ayé yín. Ẹ ní mọ ìbànújẹ́ láàárọ̀, ẹ ní mọ̀ lọ́sàn-án, ẹ ní mọ̀ lálẹ́. Arógòbògò jẹ́ wọn ní bògò yín jẹ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá ti gbà lẹ́ẹ̀kejì. Ẹjá ti sọ fún ọ, ó ní sọ gidi rere. Matthew 12:33. Ó ní èso á sì di rere. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. A fẹ́ pàṣẹ iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni ọmọ tọ́lọ́run fún wa. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni ọmọ tọ́lọ́run fún wa, ní Olúwa ni. Ó ní ká pàṣẹ. Ohun téèyàn bá fẹ́, ó léèyàn máa kọ́. Èyí téèyàn bá fẹ́ lèèyàn máa ṣe kí n lọ máa béèrè bí ọ̀tẹ̀ ríwà kan nínú ayé ọmọ yẹn tó bànújẹ́, sọ fún pé ìwọ ọmọ ọmọ olóore ni ẹ́. Wàá yàn, wàá yanjú. Ìpinnu òkùnkùn nínú ayé ẹ kó jáde, kó gbiná sọnù. Ayé ò lè fi ẹ́ pa mí lẹ́kún. Ayọ̀ ló jẹ́ fún mi, ò ní dìbànújẹ́ fún mi. Ẹjá ti gbàdúrà ẹlẹ́kẹta, ká sọ tẹ́lẹ̀ lórí iléèwé yìí, wàá ṣàṣeyọrí. Ètò tó máa rìn ní wàá ní òní ṣọkọ fẹ́, òní ṣaya fẹ́. Ilé ọkọ tó máa fún ẹ ní wàhálà ò ní yà ń bẹ. Ìyàwó tó ní jẹ́ ọgbádùn ayé ò ní kò ní ya ilé ẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sí wúwa bó ṣe wà níléèwé tó wà níléèwé, wàá ṣàṣeyọrí bó ṣe ń ṣàṣeyọrí tó ń jáde àyà sùnsùn. Iṣẹ́ rere kọ́nà kó pèsè fún ẹ, ò ní ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Arógòbògò jẹ́ wọ́n ní bògò ẹjẹ́ ẹjá sọ́dẹ̀ àdúrà àdúrà lẹ́ẹ̀kejì ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́ ayérayé Ọlọ́run májẹ̀mọ́. Mo ké pè lórí àwọn èso mi, ẹ̀yin lẹ́ní kí n sọ gidi rere, èso á sì di rere. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ mi kó lè ṣe rere. Àwọn ọmọ tó ń tinú mi jáde, ọmọ ọmọ kan máa ya ọmọ ni mo sọ tẹ́lẹ̀ sínú ayé, ó yẹ ẹ máa ṣe rere. Mo sọ yín di rere lónìí, àṣẹ ṣeré kó wọnú ayé yín. Gbogbo ipá àti ètò òkùnkùn lórí ayé yín, mo fà á tún ti gbòǹgbò ti gbòǹgbò, ó yẹ gbiná sọnù. Gbogbo orúgbìn òkùnkùn nínú ìṣẹ̀dá ọmọ mi, mo fà á tún ti gbòǹgbò ti gbòǹgbò, ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú báyìí, ó yẹ máa gbiná sọnù. Mo gbin irúgbìn rere sínú ayé yín, irúgbìn rere tẹ́ fi ń ṣeré ló lálàyé, tẹ́ fi ń tayọ ní gbogbo ọ̀nà, tẹ́ fi ń jẹ́ orí kó wọnú ayé yín lọ. Láàárín ẹbí, láàárín ọgbà, ó yẹ máa tayọ. Ẹ̀yin èso mi, ògo tó ń rí lò nídìílé ìyá, ìdílé bàbá, ó yẹ máa rí lò. Ọlọ́run májẹ̀mú kó gbórí lọ síbi gíga, kó sọrí ìdàpéwò, kó sọrí ìdàpésì. Iṣẹ́ yóò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́, ayé ò ní gbaṣẹ́ lọ́wọ́ yín, ayé ò ní sayọ̀ yín di ìbànújẹ́. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kò jẹ́ tiwọn. Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa ya ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, nídìílé ìyá yín lẹ máa tayọ. Nídìílé bàbá ẹ̀yin lẹ máa jẹ́ orí. Nídìílé àna ẹ̀yin lẹ máa jẹ́ orí. Ní gbogbo ọ̀nà tó bá ti ń farahàn gẹ́gẹ́ bí ènìyàn, ẹ̀yin lẹ máa jẹ́ orí. Mo sọ tọ́lẹ̀ sínú ayé ẹ̀ ní jẹ́rù láyé yín. Màkàóríkà sí màkàóríkà sí, ẹ̀yin èso mi, ẹ̀ ní tọrọ, ẹ̀ ní dìdàkidà, ayé ò ní fi yín pọ́n mi lójú. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kò máa jẹ́ tiwọn. Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa ya ọmọ ogólógó ní di tí ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Ẹ̀ ní ṣaláìní ohun tó dára. Màkàóríkà síríkúríkà ṣímà, ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín, ilẹ̀kùn ìṣeré kó ṣí fún yín. Ẹ̀yin ọmọ eré òkè gbógun mi, ẹgbọ́rọ̀ Olúwa, àti kékeré àtàgbà, ẹ̀ ní dẹni àwátì. Gbogbo ẹ̀yin èso yìí, bí oníṣẹ̀lẹ̀ sí yín, àní fi ń ṣàwátì. Owó ayé ò ní ká yín, ọwọ́ òkùnkùn ní ká yín. Ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kó máa jẹ́ tiwọn in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ orí òkè, ó ti dára fún yín o. Ẹ máa máa pọ̀ sí ni, ẹ̀ ní dín lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ti gbà lẹ́kẹta. Mọ́mì abiyamọ ni yín, ẹ súre fún àwọn yìí. Dádì, ẹ súre fún wọn. Àtọkọ ọmọ, àtaya ọmọ, àtọmọ ọmọ. Ohun tó ń sọ yẹn àṣẹ ń gùn. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run, ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ayé ò ní sọ ìdáláìsàn mọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀dì tó ń káwọ́ lọ sí ẹ̀ ní súnbẹ́ o. Ayé ò ní fi ń dààmú mi. Mi ní romi lórí yín, mi ò ní rẹ̀jẹ̀. Mi ò ní ra bẹ́ẹ̀, mi ò ní rògbò, ẹ̀jẹ̀ Jésù tó fún yín. Ẹ máa dàgbà nínú ọgbọ́n Ọlọ́run, ẹ máa dàgbà nínú òye Ọlọ́run. Àìsàn tó ń ṣe wọ́n nídìílé ìyá mi, nídìílé bàbá mi kò ní wọnú ayé yín. Orí yóò ní kọ ibi, orí yóò ní kò ní gbàbọ̀dé ibi. Ire kó máa wá yín rí lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo sọ tẹ́lẹ̀ sínú àwọn yí àwọn èso mi, ọmọ ọmọ kan máa yá ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Àìsàn ìdílé ìyá, ìdílé bàbá kò ní wọnú ayé yín. Ẹ ní ṣe kòǹgẹ́ bí ibi ò ní ṣe kòǹgẹ́ yín. Àwọn ọ̀rẹ́ tó máa dáyé irú ẹ̀ ní bá wọn rìn. Ẹ bá rìn lọ́sàn-án, ẹ ní rí ibi. Ẹ bá rìn lóru, ẹ ní ṣe kòǹgẹ́ bí. Ẹ ní lásẹ̀ǹtì ara, ẹ ní lásẹ̀ǹtì ẹ̀mí. Ọ̀rẹ́ tó máa dáyé irú ẹ̀ ní bá rìn. Ọlọ́run májẹ̀mú kó máa darí ẹ̀yin ọmọ ọmọ kó máa ya ọmọ mi. Á mo sọ tẹ́lẹ̀, ibi gíga làyè yín wà, ó yẹ ẹ máa ga. Ohun tuntun kó máa fà nínú ayé yín, ohun ayọ̀ kó máa jẹyọ nínú ayé yín. Ohunkóhun tẹ̀yin ọmọ mi bá dá ó lé kó ṣe rere. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ kó wọnú ayé yín lọ. Agbára tí mọ Jésù Kristi, Agbára tí ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, agbára tí ń fọlọ́run ṣe gbẹ́kẹ̀lé kó wọnú ayé àwọn ọmọ mi lọ. Agbára táwọn ọmọ mi, ọmọ ọmọ kan máa ya ọmọ tó máa wá Jésù ní gbogbo ọjọ́ ayé wọn kó wọnú ayé wọn lọ. Ẹ̀yin èso mi, ẹ̀ ní foríbalẹ̀ fẹ́rẹ̀kẹ́rẹ́ lẹ́yìn Jésù Kristi. Torí pé Joshua sọ pé ó lè mà ti lé mi, ó ní ọba Olúwa la ó máa sìn. Gbogbo ẹ̀yin èso mi, ọmọ ọmọ kọ́ máa yá ọmọ, ọba Olúwa lẹ máa foríbalẹ̀ fún. Ẹ ní gbọ́ ohunkóhun nínú ọkàn yín ga ju Ọlọ́run lọ. Ohun ayé ò ní jọ yín lójú ju ọba àwọn ọba lọ. Jésù ni ọba àwọn ọba tó ṣe é gbẹ́kẹ̀lé, ìgbẹ́kẹ̀lé kó wà nínú Jésù. Gbogbo ẹ̀yin èso tẹ́túnú mi jáde, gbọ́rọ̀ Olúwa, ẹ fi ìjọba ọ̀run ṣèrè jẹ́. Ẹ ní fáyé ìbà ọ̀run yín jẹ́. Ẹ ní fáyé ìbà ọ̀run yín jẹ́. Èṣù ò ní rí mú. Èṣù ò ní dalé irú, èṣù ò ní da ọ̀nà yín rú. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ẹ máa fi ìjọba ọ̀run ṣèrè jẹ́. Ẹ ní dẹ́ni àwátì. Ìpinnu òkú ò ní ṣẹlẹ̀ yín lórí. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ibi wá yín kiri, ibi ni kó máa jẹ́ tiwọn. Gbogbo ẹ̀yin ọmọ wẹrẹ tí mò ń gbàdúrà fún everyday ní ẹ gbọ́rọ̀ Olúwa lórí òkè yìí. Mi à ní fẹ́nikẹ́ni ṣàwátì nínú yín. Ọ̀run yín kó ṣí, ọ̀run ṣeré yín kó ṣí, ọ̀run àṣeyọrí kó wọnú ayé yín lọ. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ kó wọnú ayé yín. Gbogbo ẹni tí ọ̀nà dí mọ́, ọ̀nà yín kó máa là. Gbogbo ẹnikẹ́ni táyé ti rò pé àwọn ti parí iṣẹ́, kí ìpinnu òkùnkùn kó ṣe kí ni kó pa, kí gbogbo ìpinnu òkùnkùn lórí ayé yín kó gbẹ dànù. Mo sọ tẹ́lẹ̀ sórí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀, ó yẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹ rí àánú gbà o. Ògo yín kó bú jáde o. Gbogbo ẹ̀yin ọmọ kọ̀ọ̀kan lórí prayer line yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, àtàwọn tó yìí máa wọ ní gbogbo àwọn ọmọ orí òkè ti Nàìjíríà tó kọkùn, ẹ gbọ́rọ̀ Olúwa. Bí gbogbo orúkọ yín ṣe wà ní list, mi ò ní fagi lórúkọ ẹnikẹ́ni nínú wa, nínú yín, in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé yín. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀, ayọ̀ la máa fi parí, ẹ máa máa lé sí ni, ẹ ní dín, ẹ ní dẹni àwátì, àní romi lórí yín, àní rẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì tó ń káwọ́. Gbogbo ẹ̀yin èso orí òkè, láti lórí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ẹ ní súnbẹ̀ in the name of Jesus Christ. Ayé ò ní fi wá fi yín pa á lẹ́kún. Orísun ayọ̀ lẹ jẹ́ fún wa, ayọ̀ wa ò ní dìbàjẹ́. Ẹ máa sún sí ayọ̀ sí lójoojúmọ́ ni. Àánú kò fọ̀ nínú ayé yín. Akọ́ ipò orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni. Olódó sàbẹ̀ ó sì yẹ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ó yẹ wọnú orúkọ Olúwa lọ. Ẹ̀yin ọmọ mi, ọmọ kọ́ máa yá ọmọ, gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wá, ọmọ kọ́ máa yá ọmọ tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ wọnú orúkọ Olúwa lọ. Bẹ́ẹ̀ ṣe ń wọnú orúkọ Olúwa lọ, ààbò Ọlọ́run kó dájú lórí ayé yín. Ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà. Gbogbo agbára tó bá bẹ àdúrà ẹ̀ wò lórí ire tá a sún fún àwọn ọmọ yìí lónìí, ẹnikẹ́ni tó bá bẹ̀ wò, àránú kó sọ pa wọ́n. Ire ta sí dédé wà ní dé, ire tá a sún fún yín báyìí lórí gbogbo ìṣẹ̀dá èèyàn ọmọ ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ibi gíga la máa máa gbúròó yín. Gbogbo ìtọ́nà ti dí mọ́ nínú yín, ọ̀nà yín kó máa là. Àwọn tó nílò ọkọ, ó yẹ máa ṣe kòǹgẹ́ ọkọ yín. Ẹni tó nílò aya, ó yẹ máa ṣe kòǹgẹ́ aya yín. Ẹni tó fẹ́ gba admission, ó yẹ máa pass in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin tó ń retí lẹ́tà ayọ̀ nínú ayé àwọn ẹ̀, lẹ́tà ayọ̀ yín kó máa tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run tí gùn kò ṣe yí padà. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ wá fi àwọn ọmọ yẹn lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ kó gbọ́ wọn papọ̀. Gbogbo àwọn ọmọ wa pátá, tá bá rí gbogbo ẹnikẹ́ni tí wàkiwà kan ń bẹ nínú ayé ẹ tínú òbí òdùn, ọwọ́ agbára Ọlọ́run là lé wọn, a máa pàṣẹ ní. Gbogbo ìwà tó fògo fún Ọlọ́run nínú ayé ọmọ kọ̀ọ̀kan láàrin wa, ó yà fàátú tí gbòǹgbò tí gbòǹgbò. Torí pé ìwé mọ́ sọ pé ká sọ gidi rere yóò di èso, yóò di rere. Gbogbo ìwà tó fògo fọ́lọ́run, gidi ọkàn, àìgbọ́ràn sóbì lẹ́nu, àìṣèfẹ́ Ọlọ́run ni. Ó yà fàátú tí gbòǹgbò tí gbòǹgbò náà yá ọmọ wa, àwọn ọmọ yìí, ó yẹ ìfàtú bẹ́ẹ̀ ṣe fàtú, ó yẹ ìgbiná. Ẹ̀mí Ọlọ́run ọ̀là tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, tí ń ṣe ìfẹ́ òbí, kó wọnú ayé lọ. Ó yẹ ẹja sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ẹ̀mí mímọ́.
Mo pa á láṣẹ ni mo sọ tẹ́lẹ̀ sínú ayé gbogbo àwọn ọmọ tí agídí ń bẹ nínú ọkàn gbogbo àwọn ọmọ tó ti gbà tó ti tẹ̀lé ọ̀rẹ́ tó jẹ́ kán gbọ́ràn sí ìyá tàbí bàbá lẹ́nu. Ẹ gbọ́rọ̀ Olúwa láàrin wa, mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò, ó yẹ máa fà á tú. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ba òbí nínú jẹ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ọkàn ọba àtijọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. Gbogbo ọkàn òkúta nínú ọkàn yín kó máa fọ́ wẹ́wẹ́, kó máa fọ́ wẹ́wẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí òbí kó láyọ̀ lórí, mo lé gbogbo ẹ̀mí ẹ jáde nínú ayé, ó yẹ ẹ máa jáde. Ẹ ṣe ń jáde báyìí, ó yẹ ẹ máa gbiná sọnù. Mo sọ ìdí rere lónìí o, agbára ṣeré kó wọnú ayé lọ. Ẹ̀mí tí wà rere kó wọnú ayé lọ. Ẹ̀mí tí ń fún òbí láyọ̀ kó wọnú ayé lọ. Ẹ̀yin ọmọ ìyá, gbọ́rọ̀ Olúwa, ẹ rí ògo yín lò, ayọ̀ bí á kún lórí ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí aṣọ́run tí gùn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ tún gbàdúrà fún àwọn tó ń ṣàìsàn. Kẹ́mi mọ́ kó wọnú ayé wọn, kó pàṣẹ ìwòsàn sínú ayé wọn, àìsàn ẹ̀mí, àìsàn ara. Àwọn tó ní Jésù wọ́n ń ṣàìsàn ni. Ẹ jẹ́ gbàdúrà gbogbo àwọn ọmọ Olúwa, gba ọmọ orí òkè, Olúwa pàṣẹ ìgbàlà sínú ọkàn wọn, àti àgbà tọmọdé àti àwọn àgbà àtọkùnrin, Olúwa pàṣẹ ìgbàlà sínú ọkàn wọn. Gbogbo àwọn tó ń fẹ́ ṣe ẹ̀sáàmù ni nílé ìwé, àtàgbà tọmọ ni, Olúwa jẹ́ kó pàṣẹ àṣeyọrí. Àwọn tó ń wá ọkọ kán rí ọkọ, tó ń wá aya kán rí aya, ó yẹ já sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn orí òkè ilé lọ́wọ́. Olúwa ṣe ìgbàlà, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ń ṣàìsàn nígbàlà, àṣẹ ìgbàlà Olúwa ẹ pa sínú ayé wọn. Olúwa sọ́ndẹ̀ ní ìgbàlà, Olúwa ẹjọ́ dẹ̀yìn Ọlọ́run mọ̀. Èyí tó bá dẹ̀yìn Ọlọ́run mọ̀ ló máa ń ní ayọ̀. Olúwa ayọ̀ ìgbàlà kó wọnú ayé àwọn tó ń ṣàìsàn, Olúwa ẹ wò wọ́n sàn. Gbogbo ọwọ́ òkùnkùn láti orí wọn débi èékánná ẹsẹ̀, nínú òun wọn, nínú ọkàn wọn ní Olúwa ẹ lé jáde. Gbogbo ọfà òkùnkùn nínú ayé wọn, Olúwa ẹ dáná sun. Ohun rere tá ìgbà lọ́wọ́, Olúwa ẹ dá padà. Àwọn tó ń wá ọkọ, bá mi pèsè ọkọ rẹ wọn. Àwọn tó ń wá ẹ, bá mi pèsè aya rẹ fún wọn. Àwọn tó fẹ́ ṣe ẹ̀sáàmù, Olúwa mú ọ pass. Gbogbo àwọn tíṣà tó ń da àwọn ọmọ yìí lọ́wọ́ láàmú nílé ìwé, Olúwa ẹ pa á lẹ́nu mọ́. Gbogbo ẹnikẹ́ni tó takú tí wọn tó ń dà wọn láàmú lórí iléèwé wọn, àwọn ọmọdé àtàgbà ní, Olúwa ẹ sọ ìmọ̀kùdásán lórí ayé wọn, jẹ́ kó ṣàṣeyọrí. Gbogbo àwọn tó ń relé létí lẹ́tà ayọ̀, Olúwa ẹ gbà fún wọn. Mú ìdíwọ́ ìdènà kúrò lọ́nà. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Olúwa, bí a ṣe ń gbàdúrà fún àwọn ọmọ, gbogbo àwọn tó ń retí ọmọ rere, Olúwa fi ọmọ rere bẹ̀ wọ́n wò, ṣílẹ̀kùn àánú fún wọn. Bẹ́ẹ̀ ṣe bẹ bẹ́ẹ̀ Sarah wò, tẹ́bẹ̀ Elizabeth wò, tẹ́bẹ̀ Anna wò, Olúwa bẹ̀ wọ́n wò sí rere. Olúwa sọ ọmọ rere sínú wọn, ó yẹ ẹjá gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àwọn gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere lẹ́yìn lọ́wọ́, Olúwa bá wa súre fún wọn. Olúwa gbàdúrà fún wọn. Olúwa wọnú ayé wọn. Olúwa fayé wọn ṣe bùgbé. Olúwa nawọ́ agbára sínú ayé wọn. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú wọnú wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ jíṣẹ́ ayọ̀ fún wọn. Jẹ́ ká náà rọ̀ ọmọ gbẹ́jọ́, mú wọn kúrò lọ́wọ́ lójú kan. Olúwa fayọ̀ ọmọ rẹ kúnnú wọn. Jẹ́ ká náà lè gbọ́mọ jó, jẹ́ ká náà lè pẹ̀lú àwọn tájọ́ ń gbàdúrà fún àmọ́ báyìí. Ògo àti ọlá yẹ orúkọ yín, Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ tún gbàdúrà gbogbo àwọn tó wà nínú oyún, Olúwa bá wa sọ̀ láyọ̀ àtàlàfíà. Jágbóhùn yà, jágbóhùn ọmọ, ó yẹ ẹjá gbàdúrà. Olúwa àwọn Olúwa, agbára Ọlọ́run alààyè, á fi gbogbo àwọn òbí tó ń bẹ nínú oyún lé yín lọ́wọ́ àtàwọn ọmọ tó wà nínú oyún, Olúwa ẹ sọ̀ wọ́n láyọ̀. Gbogbo àwọn ọmọ tó ń bẹ nínú oyún, àwọn òbí tó ń bẹ nínú oyún, Olúwa ẹ sọ̀ wọ́n láyọ̀. Jágbóhùn yà, jágbóhùn ọmọ. Má jẹ́ ó fi ọ̀bẹ bímọ mi, má jẹ́ ó pọ̀ jù. Gbogbo ibi kíbi tí ẹnìkọ̀ọ̀kan ti lóyún ohun rere, Olúwa ẹ jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kó bí láyọ̀ àtàláfíà. Oyún ohun rere tá a mọ̀ wá ní, Olúwa ẹ jẹ́ ó bí láyọ̀ àtàláfíà. Jágbóhùn yà, kágbóhùn ọmọ. Lẹ́tà ayọ̀ ohun rere tí ẹnìkọ̀ọ̀kan retí, Olúwa ẹ jẹ́ ó tẹ̀ lọ́wọ́. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Ẹ yá yọ kúrò ní mute bí a bá rẹni tó ní prayer point, ẹ̀bàdúrà lórí ọmọ kan tàbí ẹlòmíràn. Ẹ jẹ́ ká raise prayer bí èèyàn méjì, bí èèyàn kan tàbí èèyàn méjì. Ẹni tó bá ní prayer point lórí ọmọ.
Àkókò lélẹ̀, ẹja lídìí ẹ̀.
Praise the Lord.
Hallelujah ma.
Yes, ma. Mo fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run kó bá mi gbàdúrà fún ọmọ mi Olúwadámiláre, pé kí Ọlọ́run kó ṣe iṣẹ́ ìgbàlá ọkàn ẹ̀, pé kí Ọlọ́run kó ṣàánú fún un, kó bá mi já àgbà lọ́wọ́ ipá àti agbára òkùnkùn, kí Ọlọ́run kó bá mi tú sílẹ̀ pátápátá.
Praise the living Jesus. Ìyẹn Wọlé, ẹjẹ́ yọ wá kúrò nínú mute, ẹjẹ́ wa ká yọ wá kúrò nínú mute, ẹjẹ́ gbàdúrà fún ọmọ yìí.
Hallelujah.
Ìwé mọ́ sọ fún wa, ó ní ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù. Pétérù dẹ̀ ṣe kí ni? Ó gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tó tẹ̀ dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run, wọn tẹ̀ believe. Ẹjẹ́ rán áńgẹ́lì yẹn náà lọ. Áńgẹ́lì tó tú Pétérù sílẹ̀ nínú túbú, kó lọ tú Olúwa Dámiláre, kó lọ tú sílẹ̀ níbikíbi tó bá wà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àjèjì, kó bá àwọn kó dàgbà ọ̀rẹ́ àjèjì, ọkùnrin ní obìnrin ní, níbikíbi tó ń sọ kalẹ̀ sí, kí ọwọ́ agbára Ọlọ́run là kó jagbà, kó dá padà wá sílé.
In the name of Jesus.
Kó sọ́dẹ̀ ní gbàlà pípé.
Amen.
Ó yẹ ẹja gbàdúrà fọmọ yẹn ní orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ayérayé, ọba tó pọ̀ nípa ti agbára, Olúwa tún mú Olúwadámiláre wá síwájú rẹ lẹ́ẹ̀kan sí.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí Olúwa dá mi láre. Ọwọ́ agbára Ọlọ́run alààyè, Olúwa bá mi tú sílẹ̀.
Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa bá mi tú sílẹ̀ o, Olúwa fọwọ́ agbára ẹ̀jẹ̀ Olúwa fi tú sílẹ̀ níbikíbi tí ayé èṣù ṣètà dé mọ́, Ọlọ́run tú sílẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ òkùnkùn, lọ́wọ́ obìnrin òkùnkùn, lọ́wọ́ ọ̀rẹ́ obìnrin, ọkùnrin òkùnkùn, lórúkọ Jésù.
Áńgẹ́lì tó tú Pétérù sílẹ̀, akílẹ̀ ò lè ṣe tí ọ̀rọ̀ ẹ̀ di àríyànjiyàn láàárín àwọn èyí. Olúwa bá tú ẹ bá tú Olúwa dá mi láre. Olúwa tú sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ òkùnkùn, ọ̀rẹ́ òkùnkùn, ọkùnrin ní obìnrin ní.
Olúwa dá, Olúwa dá nídìí, Olúwa tú wọn sílẹ̀ lórúkọ Jésù, lọ́wọ́ alágbára òkùnkùn èyí tó fẹ́ báyé rẹ̀ jẹ́, tó fẹ́ fi ọjọ́ ọ̀la rẹ̀ ṣòfò, gbogbo agbára tó ní kò ní rógolo láyé, lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ṣẹ́ Olúwa ṣẹ́ wọlé, Olúwa ṣẹ́ wọlé, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa bá mi dá nídìí, Olúwa gba ọkàn rẹ̀ là lórúkọ Jésù, jẹ́ kí iye rẹ̀ kó ṣí lórúkọ Jésù.
Olúwa bá wa tú sílẹ̀ lọ́wọ́ alágbára òkùnkùn tó yíká. Olúwa bá tú sílẹ̀. Gbogbo ọkọ̀ òkúta nínú ọkàn, Olúwa ẹ̀fọ́ tútù, Olúwa ṣí níyè. Olúwa sọ́dẹ̀ni ìgbàlà, Olúwa ẹ̀kọ́ sí lójú olùgbàlà. Olúwa ẹ̀kọ́ sí, Olúwa ẹ̀gbàlà, Olúwa ẹ̀gbàlà, Olúwa ẹ̀gbàlà, kí òbí kó lè láyọ̀ lórí ayé ẹ̀. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Olúwa dá nídìí, kẹ́ tú sílẹ̀ pátápátá.
Amen.
Amen.
Amen. Amen.
Amen. Amen.
Jesus name. Fire.
Jesus name.
Wọ́n mi Olúwa Dámiláre, ẹ̀yin Ọlọ́run lógo lórí ayé ẹ̀.
Fire. Àmín Jésù.
Áńgẹ́lì tó tú Pétérù sílẹ̀, ó ti tú sílẹ̀ lórúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín Jésù.
Iyè ẹ̀ ti ṣí, ó ti dẹni ìgbàlà.
Àmín.
In the mighty name of Jesus Christ.
Àmín Jésù. Amen. Amen.
Amen. Bàbá ẹni tó ti ní àdúrà, torí kò sí àdúrà tá a gbà lórí àwọn ọmọ yẹn lórí prayer line tọ́lọ́run ò ń gbọ́.
Amen.
Àwọn ọmọ tá a gbàdúrà fún last week for operation, Ọlọ́run dẹ̀ ṣe é, ó succeed láìsí wàhálà. Mo dẹ̀ gbàdúrà pé bá ṣe ń dé bẹ́ẹ̀ lọ́lọ́run máa bá a dé, tá bá ṣe ń tú àwọn Ọlọ́run bá a tú. Bàbá rẹ̀ ni tó ti ní prayer request, wọ́n tó lọ ṣe rọ̀fẹ́. Rárá, kò jẹ́ ọmọ wa tàbí ẹlòmíràn, ó yá.
Prayer request.
Yes, ma'am.
Ẹ bá mi gbàdúrà fún Olúwatómiwá, kọ́lọ́run kó bá mi wọnú ayé ẹ̀, kó tún lé ayé ẹ̀ ṣe. Gbogbo ẹ̀mí agídí, gbogbo ẹ̀mí tí ò jẹ́ kó gbọ́ràn, kọ́lọ́run kó bá mi lé kúrò nínú ayé ẹ̀. Gbogbo ẹ̀mí tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí tó ń jọba nínú ayé ẹ̀, kọ́lọ́run kó lé jáde, kọ́lọ́run kó jọba sínú ayé ẹ̀, kó bá mi yí padà, kó fún ní ìmọ̀ àti òye.
Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà fún ọmọ yẹn pé ẹ̀mí mọ́ fúnra ẹni ká rán sí kó wọnú ayé ẹ̀ lọ. Kí ọba ọba kó lọ kọ sí. Tí Ọlọ́run bá kọ sí, tọ́lọ́run bá ṣẹ̀rù bá gbogbo àwọn ẹ̀mí yẹn ló máa ṣe kí ni lọ́lọ́run máa gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí mọ́ Ọlọ́run là ẹ lọ wọnú ayé Tọ̀míwá. Isaac Tọ̀míwá, ẹ wọnú ayé ẹ̀, ẹ sọ di ọmọ, ẹ sọ di ọkàn yín, ohun èlò èèyàn Ọlọ́run ni. Ẹ jagbà lọ́wọ́ alágbára tó ń control ọkàn ẹ̀, ó yẹ ẹ já gbàdúrà fún.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lábẹ́ ẹ̀jẹ̀ Ọlọ́run ọ̀rọ̀ ayérayé.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Ọmọ Ísírẹ́lì, mo fi Isaac Tọ̀míwá lé lọ́wọ́.
Àìfà Isaac Tọ̀míwá lé lọ́wọ́ Olúwa, wọnú ọkàn ẹ̀.
Olúwa bá mi wọnú ayé ẹ̀ lórúkọ Jésù.
Ẹ̀yin lẹ́nu ọkàn ọba àti ìjòyè lọ́wọ́, Olúwa wọnú ọkàn, Olúwa rọ ọkàn ọmọ yìí padà.
Olúwa bá mi wọnú ayé ẹ̀mí tó ń darí ayé ẹ̀ lórúkọ Jésù, bá mi wọnú àlà.
Ohun èlò ẹ̀yin Ọlọ́run mà ní Olúwa bá mi rà á padà lọ́wọ́ gbogbo ẹ̀mí kẹ́mi, lọ́wọ́ ẹ̀mí agídí àìgbọ́ràn nínú ayé, Olúwa rà á padà.
Olúwa wọnú ayé Olúwatómiwá, Olúwa wọnú ayé Olúwatómiwá lórúkọ Jésù. Olúwa wọnú ayé Tọ̀míwá, Olúwa wọnú ayé, Olúwa wọnú ayé Olúwatómiwá, Olúwa wọnú ayé.
Ẹ̀jẹ̀ Jésù, Olúwa rà Isaac padà. Isaac ohun èlò ẹ̀yin Ọlọ́run Tọ̀míwá, Olúwa rà á padà. Olúwa rà á padà, Olúwa rà á padà, Olúwa rà á padà lọ́wọ́ ẹ̀mí agídí, lọ́wọ́ ẹ̀mí kẹ́mi, Olúwa rà á padà.
Olúwa ẹ̀rọ lọ́kàn lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tó jọba nínú ayé, Olúwa máa lé gbogbo ẹ̀mí agídí lórúkọ Jésù, Olúwa máa bá mi wọnú ayé ẹ̀ ní gbogbo ẹ̀mí kẹ́mi
Olúwa bá wa tún ìgbàlà ẹ̀ ṣe lọ́tun. Olúwa bá wa tún ìgbàlà ẹ̀ ṣe lọ́tun. Olúwa gbà lágbàtàn.
Olúwa gba ìṣàkóso lórúkọ Jésù.
Gbogbo àtọ́lá kó lè jẹ́ ti yín, ògo mà ní forúkọ yín.
Ẹ jẹ́rìí agbára yín lórí ayé ọmọ náà lórúkọ Jésù.
Isaac ti jẹ́ ọmọ ohun èlò Ọlọ́run.
Ẹ wò sàn, kẹ́ gbà á là, kẹ́ gba ọkàn rẹ̀ là.
Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ ti yin Ọlọ́run gbégbá ọpẹ́.
Ẹ ṣe ohun tí ẹ̀yin nìkan ṣó lè ṣe, Olúwa, kẹ́ dá ní ìdè lórúkọ Jésù.
Jésù Kristi Olúwa wa.
Gbogbo Ẹ̀mí agídí kẹ́ sọ́ di
Jáde nínú ayé ẹ̀, Olúwa ẹ fún ní ìmọ̀ àti òye.
Kẹ́ sọ́ di
Amen. Jesus' name. Fire. Látà bá ti rí ẹjá fà ìfọ̀ ẹyọ kan ìkẹta, ta ló ní ẹ̀bàdúrà ẹyọ kan sí? Ó lè má já wà bóyá ẹlòmíràn la ní ẹ̀bàdúrà fún. Ẹ̀mí ìṣọ̀kan.
Hallelujah ma.
Hallelujah ma.
Yes. Ẹ jọ̀ọ́, ẹ bá ṣàdúrà fọmọ mi Ọmọ́tọ́lá o. Ó láwọn ṣe exam lé níbi táwọn rò pé ó ti máa yọ exam yẹn, bẹ̀ kọ́ ló ti yọ. Iná Ọlọ́run ló ti ní kóun ti ní máàkì díẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n máa tún ṣèmí lọ́sẹ̀ tó ń bọ̀. Kọ́lọ́run bá mi tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ báyìí, kó gbogbo nǹkan tó bá mọ̀ ní kọ́lọ́run jẹ́ kó lè béèrè lọ́wọ́ ẹ̀ o. Kọ́lọ́run bá mi tẹ́lẹ̀ ẹjọ́ náà fún un. Kọ́lọ́run sọ ọjọ́ náà díjọ́ ayọ̀, kó ṣàṣeyọrí o lágbára Ọlọ́run.
Àmín o Jésù. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run ló ní ọkàn ọba àtúnjẹ lọ́wọ́. Ọlọ́run kó ṣe kí ni wà? Sorry. Ọlọ́run ló ní ọgbọ́n àti òye. Kọ́lọ́run kó fún ní ọgbọ́n àti òye láti ṣàṣeyọrí.
Àmín Jésù.
Ẹ̀mí àṣeyọrí k'Olúwa kó gbé wọ̀ ọ́, kò gbọ́dọ̀ ṣàṣetì o.
Ọmọ́tọ́lá.
Ẹ̀mí fúnra ẹ̀ kó wọnú ayé ẹ̀, kó gun ọ̀run, kó máa kọ. Gbogbo ìdíwọ́ ìdènà lórí pépà k'Olúwa kó sọ dasán. Ó ṣe é ṣe exam yẹn, kó pass, kó ṣàṣeyọrí, kó lè yan Ọlọ́run lógo lórí òkè yìí.
Àmín Jésù.
Ó yẹ já gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù,
Ní agbára Jésù ayérayé, Ọlọ́run má yà fi Tọ́lá lé yín lọ́wọ́. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé, Olúwa ẹ bá mi wọnú ayé Tọ́lá. Olúwa ẹ bá mi fún ní ọgbọ́n àti òye tí ń ṣe àṣeyọrí. Olúwa, ọgbọ́n òye ẹ̀mí tó ń ṣàṣeyọrí, ẹ bá mi yọ̀ǹda ẹ̀ fún. Jẹ́ kó ṣe àṣeyọrí lórí exam iléèwé yìí. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, yẹ bá mi fún. Jẹ́ kó yé ju àgbààgbà lọ, jẹ́ kó ní ìmọ̀ ju olùkọ́ lọ. Ẹ̀yin ogun ọ̀run tí ń kọ́ni nínú ohun gbogbo, yẹ máa kọ́. Ẹ bá mi ṣí níyè, ẹ bá mi fún ní ọgbọ́n, ẹ bá mi fún ní òye. Olúwa, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú pépà ẹ̀. Gbogbo àwọn tó máa mark ẹ̀, Ọlọ́run ìyá ó lè wọnú ayé wọn, jẹ́ káàánú ẹ̀ kó máa ṣe wọ́n, má jọ ṣí pépà ẹ̀ mark o.
Lórúkọ Jésù, ọjọ́ tó fẹ́ ṣe exam náà, Olúwa lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀dá, Olúwa ẹ wá kọ́.
Mo gbàdúrà, Tọ́lá, ò ní ṣàṣetì, ò ní ṣàṣetì, wàá ṣàṣeyọrí, wàá gbégbá pẹ́, wàá yan Ọlọ́run lógo.
Olúwa ẹ wá kọ́, ẹjọ́ ṣàṣeyọrí, ẹjọ́ ṣàṣeyọrí lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí.
Olúwa ẹ má dojú àdúrà tì lórúkọ Jésù Olúwa wa.
Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire.
Amen. Jesus' mighty name.
Mo gbàdúrà gbogbo ẹ̀yin ọmọ yẹn pátá, ẹ ó ṣe àṣeyọrí. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe exam, ẹ ṣe àṣeyọrí in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀yin ọmọ tí a ti gbàdúrà fún, ọgbọ́n ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ayé yín lọ in the name of Jesus Christ. Gbogbo ẹ̀mí kẹ́mi tóbi rí tínú òbí ò dùn, lórúkọ Jésù, k'Olúwa kó lè jáde nínú ayé yín.
Àmín Jésù.
Ẹ dẹ́ni ìgbàlà, gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ó yẹ ẹ dẹ́ni ìgbàlà, àṣẹ ìgbàlà kó wọnú ayé yín. Tọ́lá, gbọ́rọ̀ Olúwa, wàá ṣàṣeyọrí. Ò ní ṣàṣetì in the name of Jesus Christ. Mo gbàdúrà, gbogbo àwọn ọmọ ìtọ́ ń retí lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ yín kó tẹ̀ lọ́wọ́ in the name of Jesus Christ. Ìwọ́n mi lọ nínú ayé yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn sẹ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ọwọ́ ìwòsàn kó wọnú ayé yín lọ. Gbogbo ọgbà ìsàn kó Olúwa kó fà á tútù gbòǹgbò tí gbòǹgbò in the name of Jesus Christ.
Amen.
Sọ tẹ́lẹ̀ sínú ayé gbogbo ẹ̀yin ọmọ ẹ̀, ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹrú àdúgbà òkè ní ayé yín wà, ó yẹ ẹ máa lọ síbi gíga. Ó yẹ ẹ máa lọ síbi gíga, ògo yín kó máa tàn. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ògo yín kó dìde kó máa tàn. Ògo yín kó dìde kó máa tàn. Lẹ́tà ayọ̀ tẹ́ ń retí kó tẹ̀ yín lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo ìdíwọ́ ìdènà lórí ìṣeré yín, k'Olúwa kó fi iná run. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́tí tó lọ́kọ, ẹ̀ ní ṣe ọkọ fẹ́ o. Ẹ̀yin tẹ́tí tó láya, ẹ̀ ní ṣe aya fẹ́.
Àmín Jésù.
Mo dẹ̀ gbàdúrà, gbogbo àwọn òbí níjọ́ ayẹyẹ àmọ́ àní dẹni àwátì. Ògo díẹ̀ ní pípù ní jẹ́ tiwa. Àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wa. Àánú Ọlọ́run kó fọ̀ lórí àmọ́ wa. Àánú Ọlọ́run kó fọ̀ nínú ìdílé wa. Ọlọ́run àbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bo gbogbo àmọ́ yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run ti gùn yípadà lójó lójàlá k'Olúwa kó máa jà fún wọn. Ọwọ́ òbí ẹgbọ́rọ̀ Olúwa, ẹrù tàbí ẹmọ kì í tú wọn ní gbé ká mọ́lẹ̀ o.
Àmín Jésù.
In the name of Jesus Christ. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, àní ẹrù tàbí ẹmọ kì í tú èmi àtẹ̀yin wọn ní gbé ká wa mọ́lẹ̀.
Àmín lórúkọ Jésù.
In the name of Jesus Christ. Mo ti sọ lẹ́ẹ̀kẹta, ẹrù tàbí ẹmọ kì í tú wọn ní gbé ká mọ́lẹ̀ in the name of Jesus Christ. A ti mọ̀ bẹ̀rẹ̀ àmọ́ yìí o, àní mọ̀ pín wọn in the name of Jesus Christ. Ayé ò ní fọwọ́ pa á lẹ́kún o. Ayọ̀ làwọn máa rí lórí ayé wọn. In the mighty name of Father, And Son and Holy Spirit.
Amen.
In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Fire. Ẹ jẹ́ ká mú omi wa jáde. Tá a mọ̀ omi yẹn ní agbára wa. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Èmi ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi.
Èmi ní ìyanu kan o.
Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Èmi ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Àwa ní ìyanu kan o. Áńgẹ́lì tó ń rú omi. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run àánú tó ń gbàdúrà, omi ẹnìkankan tó ń bẹ lọ́wọ́ wa, mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kò wọ ọbẹ̀ lọ. Ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ olúporó ikú, ẹ̀jẹ̀ tí ń pa gbogbo iṣẹ́ májẹ̀mú òkùnkùn jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi ọwọ́ wa lọ. Ó yá wọnú omi ọwọ́ wa lọ. Iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ tí ń jó gbogbo iṣẹ́ òkùnkùn run lẹ́sẹ̀kẹsẹ̀, tí ń lé ọfà tó wọnú ayé wa, tó ń lé jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi ọwọ́ wa yìí lọ. Àní ẹ̀jẹ̀ iná orí pẹpẹ, gbogbo nídùú òkùnkùn tó lè fi gún ẹnikẹ́ni tó wà nínú ayé ẹnikẹ́ni nínú wa, agbára iná Ọlọ́run tí ń ti jáde, tí ń jorun lẹ́sẹ̀kẹsẹ̀, kó wọnú omi lọ in the name of Jesus Christ. Akọ pé nípa àná Jésù Kristi á mú ọ láradá, àṣẹ ìmúláradá, àṣẹ ìmúláradá kó wọnú omi ọwọ́ wa yìí lọ in the name of Jesus Christ. Àṣẹ ìwòsàn kó wọnú omi ọwọ́ wa yìí lọ in the name of Jesus Christ. Àṣẹ gbogbo ìṣe kó wọnú omi ọwọ́ wa yìí lọ in the name of Jesus Christ. Bàbá ṣe ń lomi kó máa ṣe àṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Makauri kasiri kuri kashima kauri kasari kauri kasanta kori kashima isiri kuri kashima kauri kasanta kori kashima kauri kazima. Ọmọ wa, ó yá gbàgbára, ó yá gbàgbára, gbàgbára, dínà pọnà gbaná, dínà pọnà gbaná, dínà pọnà gbaná. Gbogbo ọmọ tó bá ti fún tó ní ẹ̀mí, gbogbo ẹ̀mí ìwà burúkú tó ń bẹ náà yí ọmọ tó bá ti ń fún mu lẹ́sẹ̀kẹsẹ̀, kí gbogbo ẹ̀mí yẹn kó máa jáde. Àìsàn ní tó bá ti ń fún ọmú, kí àìsàn yẹn kó máa jáde. Gbogbo nǹkan tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run táwọn ẹ bá ti ń mú, àlàáfíà Ọlọ́run kó wọnú ayé wọn lọ. Ó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run tí kò ṣe yí padà. Orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time. Àdúrà wa ti gbà o.
Àmín Jésù.
Ayọ̀ ní tiwa o.
Amen.
Yóò ní tiwa o.
Àmín Jésù.
Ẹ jẹ́ àṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé, ó ṣíjú bò wá, ó pa á láyà àtọkàn wọn, ọkàn yín tó sì rí Olúwa nítòótọ́ àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbélé Olúwa láyé àti láéláé.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ àti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti lọ láéláé. Nítòótọ́,
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Akọmọ̀nà wa, Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi Nítorí àtẹ̀mí àti ìdílé mi, torí àkókò ojú rere mi sì ti dé, nítorí àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi. Torí
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àtẹ̀mí àtàwọn ọmọ àti ìdílé mi àti iṣẹ́ ìránṣẹ́ torí àkókò ojú rere mi nítorí àkókò náà ti dé.
Nítòótọ́ àkókò Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi. Nítorí
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àtẹ̀mí àtàwọn ọmọ àti ìdílé mi torí àkókò ojú rere mi nítòótọ́ àkókò náà ti Amen, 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 amen.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi. Torí àkókò ojú rere mi ti dé. Nítòótọ́ àkókò ojú rere mi ti dé. Lórúkọ Jésù.
In Jesus' name. Prayer.
Jesus' name.
Praise God.
Fire. Hallelujah.
Hallelujah.
Oore ọ̀fẹ́ mà. Ah, hallelujah méje. Praise God.
Praise the Lord.
Hallelujah.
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 Ṣé Jésù.
Our Lord is good all the time.
All the time.
Thank you. God bless you, ma'am.
Amen, ma.
Ẹ ṣé ma. God bless you.
Àdúrà àdúrà wa ti gbà.